الحج أشهر معلومات، فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج، وما تفعلوا من خير يعلمه الله، وتزودوا فإن خير الزاد التقوى، واتقون يا أولي الألباب.
Brothers and sisters in Islam, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. In the name of Allah, the most beneficent, the most merciful, the only one, the unique, the beginning and the end, the one who feeds and is not fed, the Lord of the worlds.
A dúpẹ́ fún Ọlọ́run, a bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó jẹ́ wípé òun náà ló ní gbogbo àkóso gbogbo sánmà àtilẹ̀ lọ́wọ́, ọba tí máa ń bọ́ gbogbo ọmọ èèyàn téèyàn kan ò sì bọ́ òun.
Allahu Akbar. I testify that Prophet Muhammad sallallahu alaihi wasallam is the messenger of Allah. May the peace and blessings of Almighty Allah continue to shower on his soul, that of his household, that of his companions, and all that will follow his footsteps to the end of the world.
Bákan náà, mo tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú Ànábì wa Muhammad, àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà rẹ̀, àti gbogbo àwa tí à ń tọ́jú ọ̀nà Ànábì wa Muhammad tọ́lọ́run fi jogún sánmà àti ilẹ̀.
I want to congratulate our intending pilgrims who are preparing for the journey to the Kingdom of Saudi Arabia. The journey is unique in all ramifications. The journey cannot be compared to any journey in the world. This is a
Mo kí àwọn bàbá wa àti màmá wa tí wọ́n fẹ́ lọ sí Hajj káàbọ̀ sí sẹ̀mínà tá a fẹ́ ṣe fún yín yìí. A sì ń dúpẹ́ fọlọ́run tọ́lọ́run pa ṣe rọrùn fún yín pé ẹ gbé àníyàn láti lọ sí Hajj náà. Torí ìrìn àjò tẹ́ ẹ fẹ́ lọ yóò yàtọ̀ sí ìrìn àjò tó kù, ó yàtọ̀ sí ìrìn àjò táwọn èèyàn máa ń travel lọ sí ìlú kan sí ìlú kejì.
This is a journey where you are going to meet millions of Muslims all over the world from over 183 countries. So this journey is so important that you need to get prepared. But Almighty Allah in the Holy Quran made it clear to us that the best provision why going for this type of journey is the fear of Almighty Allah.
Bákan náà, tẹ́ ẹ bá lọ ṣiṣẹ́ Hajj yìí, ẹ pàdé àwọn èèyàn mílíọ̀nù lẹ́ pàdé láti bí 183 countries ló máa wá síbẹ̀. Nítorí ẹ̀, iṣẹ́ Hajj yìí, iṣẹ́ tó ṣe pàtàkì ní, àjò tó ṣe pàtàkì ni. Ọlọ́run wá ní bẹ́ẹ̀ bá fẹ́ ṣe ìrìn àjò yìí, ó yẹ kẹ́ ẹ ṣe ìpèsè sílẹ̀. Ọlọ́run sọ fún wa Suratu Baqara àyà 197 wípé ẹ ṣe ìpèsè tó dájú nínú ìpèsè yín náà ní ìpáyà Ọlọ́run ọba.
Today, we are to talk to you on how to prevent what we call drug abuse and drug trafficking. If God has told us that the best provision is the fear of Almighty Allah, then the question is, why do we need to lecture you again on how to prevent drug abuse and illicit trafficking?
Àwa bá yín sọ̀rọ̀ lénìí lórí kókó ọ̀rọ̀ méjì. Àkọ́kọ́ ni ìgbé ògùn olóró láti ìlú wa àbí ìgbé lọ sí ìlú míì, láti ìlú míì wá sí ìlú wa ń bí, àbí ìmáa lo ògùn lọ́nà tí òfin ò fọwọ́ sí.
Again, if we have the fear of Almighty Allah, we don't need to be told that involving in drug abuse and illicit trafficking is bad, because the Almighty Allah has already told us in the Holy Quran that alcohol, that is intoxicants, and the definition of intoxicant encompasses illicit drugs. God says intoxicants, gambling, idolatry, and other bad deeds mentioned in that verse is handwork of Shaitan. Therefore, do away with it.
Bá fẹ́ páyọ̀ Ọlọ́run, kí láti máa sọ fún wa yẹn? A ní láti sọ fún wa èdè nípa pé oògùn olóró, torí àmọ́ pé tó páyọ̀ Ọlọ́run ọba ní bẹ́ẹ̀ bá páyọ̀ Ọlọ́run ọba yẹn nígbà ní arájì. A ń láti sọ fún yín nítorí wípé ọ̀rọ̀ oògùn olóró, nǹkan tó ṣe pàtàkì tí gbogbo èèyàn láti mọ̀ ni.
Now, we want to go through the definition of key terms that will come across in the course of this lecture.
Àkọ́kọ́ ń bẹ̀, Ọlọ́run bá kí wàá lọ́nà Al-Qur'ani Karim wípé nínú Suratul Maida wípé oògùn olóró àti àwọn nǹkan tó jọmọ bẹ́ẹ̀, Ọlọ́run ní ẹ̀gbin ní, ẹ jìnnà sí. Nítorí ẹ̀, a fẹ́ wá sọ fún wa àwọn kókó kókó tá a kọ́kọ́ ṣàlàyé ẹ̀ fún wa nínú ọ̀rọ̀ ìtumọ̀ ọ̀rọ̀ oògùn olóró.
When we say drug, drug has been defined in different ways by different people, depending on who is defining it and from which perspective. So we are not going to go into the different types of the definitions of drug. But for us in NDLEA, when we say drug, it's anything that when taken in whatever means and in whatever form, can change the sense of reasoning and can affect the physical nature of human being.
Wọ́n ní tá a bá sọ pé oògùn, oògùn túmọ̀ sí oríṣiríṣi sọ́dọ̀ àwọn èèyàn. WHO túmọ̀ tiẹ̀, àwọn oríṣiríṣi àwọn èèyàn túmọ̀ tiẹ̀. Wọ́n ní ṣùgbọ́n lọ́dọ̀ tàwọn tí wọ́n sọ pé oògùn lọ́dọ̀ tàwọn náà, ní téèyàn bá ti lò tí ó da làákàyè rẹ̀ rú, tí ó da ìjọmọlúàbí rẹ̀ rú, tí ó sì da ìjọmọ èèyàn ẹ̀ rú, tí ó máa hùwà bí ẹni tó yẹ pé nǹkan míì kọlù.
That is what we refer to as drug as far as NDLEA is concerned.
Lọ́dọ̀ tàwọn àwọn tó jẹ́ iléeṣẹ́ olóògùn olóró táwọn ń pè ní oògùn nìyẹn.
Examples are cannabis, popularly known as marijuana,
Lára àwọn àpẹẹrẹ náà ni nǹkan tá à ń pè ní igbó,
cocaine,
cocaine, heroin, àti tí wọ́n dárúkọ yẹn náà,
heroin, methamphetamine, and the rest of it. So that is in summary what we refer to as a drug. Then we'll now go to what is drug abuse.
Àwọn ní kí ni ìtumọ̀ ìlò oògùn lọ́nà àìtọ́?
When we say drug abuse, it could mean any of the three of the following.
Ó lè túmọ̀ sí àwọn nǹkan mẹ́ta tó ń bọ̀ yìí.
One, if one takes drugs when it is not medically necessary.
Àkọ́kọ́ ń bẹ̀, Tíyàn bá lo oògùn tó bá jẹ́ wípé dókítà ò fọwọ́ sí pé kó lò ó, ó kọ̀ wó pé, "Ah, mo ti lo oògùn tipẹ́ o, ẹ bá ń ṣàjọ, ẹ bá ń ṣàjọ." Oògùn tó ṣàjọ yẹn, ó ti lo oògùn lọ́nà àìtọ́.
Again, when one uses drugs which deviate from the right prescription. For example, if you asked to take one tablet on your own, you decided to take two. Or you asked to take two, you decided to take one. That is drug abuse.
Bákan náà, kéèyàn lóògùn lọ́nà àìtọ́, òun náà ni wípé tí dókítà bá fúnyàn ní prescription, báyìí ni ó ṣe lò ó, ó wá wò ó wípé, "Ah, bẹ́ẹ̀ kára mi tètè yá, méjì náà fún mi, jẹ́ ń lo mẹ́fà." Mẹ́fà tó ń lò yẹn, ó ti kọjá àlà.
Again, the third one is when you use drug which is legally prohibited, like the cannabis, the cocaine we talk about. The law says the possession, the use, the manufacture, the sale is prohibited by law. So if you use any of these drugs, it's also regarded as drug abuse.
Bákan náà, téèyàn bá lo oògùn tó jẹ́ pé òfin ti fagilé, oògùn yìí ó tẹ́ ẹ bá ti lò, ẹ kọjá, ẹ tàpá sófin. Àwọn oògùn náà ní bí igbó, bí cocaine, bí heroin, bí tí wọ́n dárúkọ yẹn náà, gbogbo ẹ̀ òun náà ni àwọn oògùn tó téèyàn bá ti lo oògùn yẹn, ó ti tàpá sófin ìjọba nìyẹn.
Again, there are what we call socially acceptable drugs or gateway drugs. These are drugs that, when taken, have the same effects like the other illicit drugs, but they are not prohibited by law.
Bákan náà, wọ́n ní alóògùn míì tó jẹ́ wípé àgbàláàyè kéèyàn lò ó, a lè jẹ́ kéèyàn lò ó, ṣùgbọ́n téèyàn bá ti lò ó lọ́nà tí ó yẹ kó lò ó, ó máa bẹ̀rẹ̀ sí mára jí pépé àbí kó bẹ̀rẹ̀ sí mú nǹkan míì kó dìde lára èèyàn. Náà ó wà lára àwọn oògùn táwọn ń sọ fún wa.
Like alcohol,
Bákan náà ni kéèyàn máa mu ọtí, bíi burúkutu,
burukutu, monkey tail,
monkey tail,
and similar drugs, aluma. So they are equally referred to as drugs.
Bákan náà, àwọn lọ́dọ̀ tàwọn náà, gbogbo àwọn tá à ń sọ yẹn náà, oògùn lọ́dọ̀ tàwọn.
And we discourage people from using this drug because a time will come when the satisfaction derived from this drug will no more be Enough, and that will now lead to the abuse of more sophisticated drugs.
Wọ́n jẹ́ ká mọ̀ wípé ẹni tó ń múrú àwọn nǹkan wọ̀nyí àbó ń lorú àwọn nǹkan wọ̀nyí, tó bá dé level kan, tó bá dé sáà kan, oògùn yẹn ò ní lè satisfy ẹ̀ máa wò pé jẹ́ n tún tẹ̀síwájú, jẹ́ mú nǹkan míì.
Then, what is drug trafficking?
Kí ló ń jẹ́ ìmágbé oògùn olóró?
There are two definitions. One, when we say drug trafficking, generally it refers to as dealing in illicit drugs. For example, those who sell cannabis, those who sell cocaine, it is referred to as drug trafficking.
Wọ́n ní ìtumọ̀ kéèyàn gbé oògùn olóró lọ́dọ̀ tàwọn túmọ̀ sí méjì. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé kéèyàn máa fi ṣe káràkátà àwọn oògùn táwọn kà síwájú yẹn, bíi marijuana, bíi cocaine, bíi cannabis, àbí igbó, bíi heroin. Tó bá ẹni tó bá ti ń fi tajà, ó ń rà á ni, ó ń tà á ni, ó lè má lóun mú o, ṣùgbọ́n ó ń rà á, ó ń tà á. Ẹni yẹn fún ara ẹ̀ gan ó ti wà involved nínú oògùn olóró nìyẹn.
Again, drug trafficking refers to as intentional movement of illicit drugs from one point to another. For example, from one state in Nigeria to another state, or from Nigeria to another country. It's also referred to as drug trafficking.
Wọ́n ní yàtọ̀ sí wípé èèyàn ń tà á, ó tún wá jẹ́ wípé o tún ń bá wọn gbé láti ìlú kan sí ìlú kejì, ìletò kan sí ìletò kejì. Fún àpẹẹrẹ, láti Èkó lọ sí Delta àbí láti Èkó lọ sí Dubai. Tó bá ti ń gbé láti ìlú kan sí kejì àbí ìletò kan sí kejì yẹn, ó ti di ẹni tó wà nínú oògùn olóró nìyẹn.
Having taken that drug to another country, even though you have not taken it to another country.
Wọ́n ní òfin tó de ìmágbé oògùn olóró, òfin tó le gan ni, ká sì gbọ́ dáadáa. Wọ́n ní tó máa mú èèyàn ní airport wá ń bí pé ó gbé oògùn olóró, bó tiẹ̀ jẹ́ wípé kò tí ì lọ sílùú tó fẹ́ lọ yẹn, wọ́n ó charge ẹ̀ wípé ó ń gbé oògùn olóró lọ sílùú tó ń lọ yẹn.
So that is what we mean by drug trafficking. Now,
Túmọ̀ ìmágbé oògùn olóró nìyẹn.
Then we now look at modes of concealment.
Wọ́n ní báwo lọ́ ṣe máa ń gbé oògùn yẹn, báwo lọ́ ṣe máa ń dì í, báwo lọ́ ṣe máa ń gbé lọ.
When we talk of mode of concealment, we are talking of the means, all the means through which illicit drugs are concealed from the attention of law enforcement agency, so that this drug, one, will not be seized and the owner of the drug will not be arrested. So all means used to conceal the discovery of illicit drug are what we refer to as modes of concealment.
Wọ́n ní ìtumọ̀ báwo ni wọ́n ṣe ń gbé òun náà ni wípé báwo ni wọ́n ń ṣe dì í, báwo ni wọ́n ń ṣe gbé lọ. Wọ́n mọ̀ wípé oògùn olóró ò ṣe é gbé bí pure water, kò sì ṣe é gbé bí bottle water, kò sì ṣe é gbé bí ẹni ń gbé aṣọ dání. Wọ́n ní ọ̀nà tí wọ́n máa fi ń dì í, tí wọ́n máa fi ń gbé, tó jẹ́ wípé wọ́n á gbé sí kọ̀rọ̀kọ́rọ́ débi wípé wọ́n á fi gbé jáde kúrò nílùú. Àwọn ọ̀nà wo ni wọ́n fi ń ṣe?
This aspect is very important, and I want us to pay very serious attention to it because some pilgrims have entered trouble because of ignorance as to mode of concealment. They have been deceived by some of their close friends to assist them in carrying one luggage or the other, where illicit drugs are discovered. And in law, in as much as something is discovered, illicit drug is discovered in your baggage, it is assumed you are the owner of that substance until it is proved otherwise.
Wọ́n ní ọ̀rọ̀ táwọn ń bá wa sọ bọ̀ òun náà ni pé kí a gbọ́ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó ti kó sínú àkóbá àdábá. Ọlọ́run jẹ́ àárí o. Jọmọ́ àmì ẹ̀ ò nílẹ̀ torí wípé látara wípé kò mọ̀, ẹ bá ń gba báàgì mi dání, mò ń bọ̀, pé sáré tọ̀, á máa wò ẹ́ lọ́ọ̀kan, á máa wò ẹ́ ń kọ̀rọ̀, á máa wò ẹ́. Tó bá ti débẹ̀, tó bá ti lọ, àti ẹ̀ṣẹ́ àlàáfíà tó bá gbé ní ọ. Tó bá ti wá mú ẹ, àwọn ní òfin á ní ìwọ ló gbé ọ̀rọ̀ alájà, alájà wọ́n ló ní á ní èmi kọ́ mo ní à bọ̀bọ̀ máa yẹn ló gbé fún mi, ẹjọ́ ń lọ ní. Wọ́n ní àánú ó dìgbà tí wọ́n bá ṣe investigation, ìgbà investigation lè tó oṣù 6, ọdún 1, ọdún 2, wàá sì wà lẹ́nu ẹ̀ pé o ti gbé oògùn olóró. Ọlọ́run ní kọ́ tiẹ̀ mọ́ wa o.
May you not be a victim. And amen is not enough. You have to be very, very careful and pay attention to what we are going to tell you now.
Wọ́n ní ká ṣàmì, àmì ẹ̀ ò tó. Òun náà ni pé kó ní kálukú wa ká ṣọ́ra gidigidigidi tá a bá ti dé airport. Ọlọ́run ó ṣọ́ wa o.
Amen. So let's see some of the samples of modes of concealment. The next slide, please. You can see from the picture here, drug is concealed around human body.
That is, they use private parts to conceal drug.
Wọ́n ní kẹ́ wo àwòrán tó wà lókè yìí.
Okay, camera.
Wọ́n ní ká wo àwòrán tó wà lókè yìí. Èèyàn kan ló kó oògùn olóró sínú àwọ̀tẹ́lẹ̀ yìí. Ó ti kó sínú àwọ̀tẹ́lẹ̀. Àwọn fi àwọ̀tẹ́lẹ̀ gbé. Kí ni náà bẹ́ẹ̀? Wọ́n fi àwọ̀tẹ́lẹ̀ gbé.
Next. Next, next. This one. Who's controlling? Okay. Drug is concealed in biscuit case.
Wọ́n ní wọ́n fi bisikíìtì gbé.
So somebody may give you cartons of biscuit. Please, I may keep this one. When we get to Jeddah, I will collect it. Don't collect home.
Wọ́n ní ẹgbàá pálí lómi mo fẹ́ bá mi dání pálí bisikíìtì yìí kíráàkà ní abẹ́jẹ́ náà. Ẹ má bá wọn gbà ó.
Methamphetamine concealed in fufu. That is that fufu that you eat. Drug can be concealed in it. If somebody give it to you, don't take. Drug is concealed in hair attachment. Ear attachment. Heroin is concealed in first button of bag. So if your friend asks you to assist him in carrying his or her bag, if you must collect, make sure you check it very, very well.
Wọ́n ní wọ́n gbé òògùn olóró yìí nínú fùfú. Àwọn obìnrin tí máa ń so mọ́ wọ́n kí òògùn wọnú dọ́ǹkì mọ́ra wọn yẹn, wọ́n máa ń gbé sínú ẹ̀. Bákan náà, nínú báàgì ẹlòmíì, báyọ̀ báàgì ẹlòmíì, àpò tó wà níbẹ̀, ó fẹ́ afẹ́ tó lógún. Ẹ̀ á wá kì sínú àwọn àpò sàlẹ̀sàlẹ̀ tí kò tẹ̀ nímọ̀ yẹn, ó ti kì sàlẹ̀ bẹ́ẹ̀. Á ní bá bàbá mi dání, mò ń bọ̀, mò ń bọ̀, ẹ̀jọ̀ fẹ́ sáré tọ̀.
Again, it can be hidden inside chocolate. It can be in stethoscope. Just go.
Bákan náà, àwọn tí dókítà máa ń fi sọ́nà máa fi ṣe BP yẹn, wọ́n lè gbé sínú Nínú chocolate náà wọ́n máa ń fi sí.
No, we have passed that one.
Sorry sir, one minute.
So what we have just shown you, they are just few of those things that are used to conceal drugs.
Wọ́n ní níwọ̀n bá ṣókí eléyìí náà làwọn ọ̀nà táwọn èèyàn máa ń gbà láti gbé òògùn olóró jáde.
Like toothpaste, matchbox, carton of sugar, and in fact anything that has space that can be used to conceal objects can be used as mode of concealment.
Nínú toothpaste, nínú ìṣáná, Nínú ìsàlẹ̀ ẹsẹ̀, nínú ṣúgà, wọ́n á kó síbẹ̀, wọ́n á kó ṣúgà lé lórí.
So what are the effects of drug abuse and illicit trafficking?
Wọ́n ní kí wá ní àtúbọ̀tán yìí máa gbé òògùn olóró yìí?
The effects of drug abuse are many, but few among these effects are: one, brain damage.
Wọ́n ní ó lè da ọpọlọ rú.
We all know that Hajj is psychologically and physically demanding. And one of the conditions is that you must be physically and psychologically fit. So if your brain is already damaged with drugs, then definitely you cannot perform Hajj.
Wọ́n ní téèyàn bá ti tí ọpọlọ bá ti dàrú, iṣẹ́ hajj dàrú nìyẹn. Tábà ní ó sọ làbáyíká ní làbá làbá làbá.
So kidney, it can cause kidney disease, it can cause
Bákan náà, ó lè da àwọn ẹ̀dọ̀ wa, ó lè dàrú.
It can cause cancer,
Ó lè fa kánsà rẹ, àrùn jẹjẹrẹ.
It can cause accidents,
Bákan náà, ó lè jẹ́ kéèyàn l'accident.
Domestic, road, industrial accidents.
Nínú ilé ni, níbi iṣẹ́ ni, nínú téèyàn ṣe ń wọkọ̀ ni, èèyàn lè rí accident.
Then drug trafficking. Drug trafficking, one, you will be arrested
Tí wọ́n bá ti tọwọ́ pálábá yẹn bá ti ségi, wọ́n mú ẹnìyẹn o.
and you will be sentenced.
Wọ́n sì rán ẹ lọ sẹ́wọ̀n.
If you are convicted, according to Nigerian law, the minimum is 15 years imprisonment
Wọ́n ní tó kéré jù mẹ́rin kéèyàn lo ọdún 15.
and maximum of 25 years, even life imprisonment.
Or kéèyàn lo 25 years nínú ẹ̀wọ̀n.
We already know in Saudi Arabia, I don't need to tell you, that once you are arrested with drug in Saudi Arabia, the punishment is what? Is decapitation.
Àwa náà mọ̀ pé nílẹ̀ Saudi Arabia, ilẹ̀ mímọ́, tá bá ti mú ẹ, wọ́n forí ẹ ṣe fàájì, wọ́n kọ̀ rẹ yìí.
So I pray to Almighty Allah that as you are going with your complete body, you will come back with your complete body.
Wọ́n ní á lọ bọ̀, á sì lọ, gbogbo ara ó pè, á sì padà, ara ó pè náà.
Then how can you prevent drug abuse and illicit trafficking?
Wọ́n ní ọ̀nà wo láwa fi bọ́ kúrò ní ọ̀rọ̀ tá à ń sọ yìí?
One, know about drug and their effects.
Wọ́n ní mọ̀ nípa ògùn àti àwọn nǹkan tí wọ́n máa ń ṣe lára.
This is what we have told you.
Òun náà la sọ fún yín tó ń sìn sìn.
Secondly, know its legal implications.
Wọ́n ní kó mọ àwọn òfin tó dé pé Ah, tí má ṣe nǹkan yìí, òfin tó máa dèmí rèé, ẹ̀wọ̀n mo fi ń ṣeré yìí.
We've equally told you these ones.
Tẹ́lẹ̀ náà fún wa ń sìn.
Thirdly, check your items before you pack them into your bags.
Bákan náà, wọ́n ní ká wo àwọn ẹrù wa dáadáa kó tó tò sínú báàgì.
Next one is lock your bags with reliable lock.
Wọ́n ní àwọn báàgì wa ká dé pa pẹ̀lú padlock. Padlock lábẹ́ lò kó jẹ́ tó wà reliable.
Do not collect anything you are not sure of from others.
Ntẹ́yìn ò bá dáńgá díẹ̀, má gbà lọ́wọ́ ẹnì kejì pé ọ̀rẹ́ mi ni a ti mọ́ra ti pẹ́.
Once hard drug is discovered in your bag,
Tán bá ti mú ẹ pé báàgì ẹ náà ti gbà á,
you will face the consequences.
Wọ́n ló fọwájọ́ níwájú lọ́dọ̀ òfin o.
Avoid self medication.
Wọ́n ní má máa lo oògùn fún ara ẹ pé ẹ pàtí ìyá kìíní ló ń jọ sí, ó ṣiṣẹ́ fún, jẹ́ kí mi náà lò.
So if you have any health challenge, consult your medical team, which I'm sure Hajj Mabrur have already provided for.
Wọ́n ní tẹ́ ẹ bá ní nǹkan kan, àwọn dókítà Hajj Mabrur sọ tán ti fún wa yẹn, ẹ jẹ́ á lọ bá wọn ká ṣàlàyé fún wọn.
The next one, which is very important, recite Quran and remember Allah always.
Wọ́n ní ẹ máa ka Kùránì kẹ́ sì máa rántí Ọlọ́run gbogbo ìgbà.
Make the best use of this opportunity.
Wọ́n ní kẹ́ lo àǹfààní yìí dáadáa.
Many people are millionaires.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lénìí wọ́n jẹ́ mílíọ̀nìà.
They are not called for this pilgrimage.
Ọlọ́run ò pè wọ́n.
There are many advantages attached to this journey.
Wọ́n ní oríṣiríṣi oore ló wà nínú ìmáa lọ sí Hajj.
You have been told.
Wọ́n ti ṣàlàyé fún yín.
A prayer in the Holy Kaaba
Just kẹ́ yan rákà àbí kẹ́ kírun ní Kàábà
or a prayer in the mosque of the Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam.
kẹ́ kírun mọ́ṣáláṣí Ànábì Mọ̀dínà.
We know the multitude of rewards we are going to get.
Àwa náà mọ ládá tó pọ̀ lórí ìrànràn tó pọ̀ nínú ẹ̀.
If you think your condition is bad now,
Tẹ́ bá rò pé bóyá nǹkan sáfẹ́rẹ́ díẹ̀ fún wa báyìí sí,
this is the opportunity for you to come back.
This is eléyìí náà jẹ́ bí ọ̀nà tá lè fi lọ sọ́run láti lọ fi kóore Ọlọ́run wá sílé.
Those who have made this journey, like me,
Wọ́n ní àwọn tó ti lọ sínú àjò yẹn gẹ́gẹ́ bí àwọn,
will testify that there's nothing you ask for there that Almighty Allah will not do for you.
Wọ́n ní kò sí nǹkan téèyàn béèrè ń bẹ̀ yẹn tọ́lọ́run kì í ṣe fún èèyàn.
And God has promised us in the Holy Quran
Ọlọ́run ti ṣàlàyé fún wa nínú Al-Qur'ani
that after hardship,
pé lẹ́yìn ìnira, ìdẹ̀kùn ni ó tẹ̀lé.
there comes a relief. And God does not promise and fail.
Ọlọ́run lè kì í ṣàdéhùn kó wá já wa jùlẹ̀.
So we should be patient.
Wọ́n ní ká ṣe sùúrù.
Don't let anybody deceive you that if you take this thing and come back, I'm going to give you $1,000.
Wọ́n ní báyìí kéèyàn kọ́kọ́ sọ fún ẹ pé má wọlé bàbá mi gbé náà, ah, $1,000 ni.
A reputation of 1,000 years can be destroyed within a second.
Wọ́n ní ìjọmọlúwàbí téèyàn ti ń rèbọ̀ láti kékeré tó fi wá gbọ́ ọmọ 60 ọdún, ọmọ 70 ọdún, láàárín ìṣẹ́jú kan èèyàn lè ba gbogbo ẹ̀ jẹ́.
Always remember those you represent.
Wọ́n ní kẹ́ má gbàgbé Hajj Mabrur àti family wa, àti orúkọ family wa, àti Nàìjíríà bákan náà, àti Islamic àti gbogbo àwùjọ Islam náà.
Your family, your country, and Islamic world. As you recite that popular kalma, Labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. As you are telling Almighty Allah here that here I am answering your call, may Almighty Allah welcome all of you as his guests.
Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń sọ tẹ́lifíyà yín yẹn, tẹ́ ń sọ wípé làbáìkà Ọlọ́run mo dé, Ọlọ́run dẹ̀ sì ń gba ìpè wa náà, Ọlọ́run ó gbà wá tọwọ́ tẹsẹ̀.
I congratulate Haji Mabrur for organizing this forum for all of us
Mo dúpẹ́ lọ́wọ́ Hajj Mabrur, iléeṣẹ́ Hajj Mabrur tí wọ́n gbé ètò yìí kalẹ̀ fún wa,
and all those who have made today possible.
àtàwọn tí wọ́n ti tó wà ní ètò yìí tó jẹ́ kéètò yìí lọ bó yẹ kó ṣe lọ báyìí.
May Almighty Allah accept it for us as an act of ibadah.
Ọlọ́run gbà lọ́wọ́ wa gẹ́gẹ́ bí ẹ̀sìn o.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.